Ẹ má gbé yẹn wá fẹ́ mi. Ẹ má gbé yẹn wá fẹ́ mi. Ẹni sùúrù, ẹ lè dájọ́ kọ̀ọ̀kan wá fẹ́ mi báyẹn. No, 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 no. Mi ò sí lẹ́kọ̀ọ́ yẹn. Àti mi ò sí lẹ́kọ̀ọ́ yẹn wá lẹ́yìn.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ó gbé ìjà kankan lé yín lọ́wọ́, anything tó bá gbé wá. Mo ti yọ ẹ̀kọ́ lórí ilé. Gbogbo owó ẹ̀rọ gbogbo yín pápátá, gbogbo ọmọ Yorùbá Nation tó bá ní etí, ẹ̀gbọ́n tí mò ń sọ, tó bá ní etí, ó sì di 3 months. Tó bá ní etí ni ẹ̀gbọ́n tí mò ń sọ. Náírà account yín, ẹ ti kó sí ọwọ́ one chance, ẹ ti kó sí ọwọ́, ẹ ti wọ one chance. Mo sọ fún yín, ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́, ẹ ti wọ one chance. Náírà account the Black Goat lónìí Nàìjíríà ẹ fẹ́ẹ̀ ni àbí fẹ́ẹ̀ ní gbogbo ẹni, òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó fún account yẹn, òun náà ló gbé síta, kò dẹ̀ gbé méjì, òun nìkan. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Òun nìkan ló wà nídìí gbogbo àti náírà account o, àti fẹ́ẹ̀ o, àti gbogbo ẹ̀. Tó bá wá wù yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín sílẹ̀ kó gbé ìjà wá bá yín, kó jókòó lórí owó yín. Ẹ̀lọ́ tó bá wá wù yín, kó ló ṣì jà kẹ́ ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Tó bá wá wù yín, àfẹ́, ẹ fi mí sílẹ̀. Tó bá wá wù yín, kẹ́ ẹ ná kó gbé ìjà wá bá yín. Ẹ̀lọ́ kó gbé ìjà wá bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, kẹ́ ẹ gbà ní ọwọ́ ẹ̀. Òun ló ní account Nàìjíríà account. Ẹ̀lọ́ gbogbo Nàìjíríà account pápátá, òun ló ní. Sẹ́ẹ̀ ni PayPal ní gbogbo account, ọ̀rẹ́ tímọ́tímọ́ ló wà nídìí. Fi mí sílẹ̀. Ìgbà tó ń sọ títí wọn, kò sẹ́ni bọ̀dì tó gbogbo wọn wà bẹ́ẹ̀ tí wọ́n gbọ́. Ẹ tẹ́tí, ẹ sì ní sùúrù, kò tí ìyá bá ó sì di 3 months. Mo ṣe ṣe preamble lọ́wọ́ ni. Mo ń bọ̀ kí n pa fóònù kù. Ẹ má pọ̀ mọ́ mi lẹ́nu. Ẹ fi mí sílẹ̀, àfà. No, no, no.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé. Bóyá kún yín sọ̀rọ̀ àbí kún yín sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń lọ. Kún yín sọ̀rọ̀, kún yín
Wọ́n fẹ́ da ojú gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́ ni. Ẹ̀lọ́ ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jí, ẹ má sùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, from A to Z, hello, from A to Z, ẹ jí, ẹ má sùn. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan gangan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀ sanwó sí. Ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́. Hello, ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀ẹ̀kan náà ni wáwú lókè bá dá. Ẹ má jẹ́ kó gbé ìjà kankan, ẹni ìjà, ẹni tí ọ̀rọ̀ ibi tẹ́ ẹ̀ lọ ní kẹ́ ẹ kọjú mọ́ o. Ihun tẹ́ ẹ torí dá owó yín ni kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Ihun tẹ́ ẹ dá owó yín sí ni kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Millions of dollars yín, ibi tó wọlé sí ni kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, ó yìí kẹ́ ẹ má gbọ́. Ẹ má jẹ́ kó gbé ìjà. Kò ṣe sọ̀rọ̀ yìí láti last month, kò ṣe sọ̀rọ̀ yìí láti 2 months. Hello, bó bá wù yín ẹ gbọ́, bó wù yín kẹ́ má gbọ́. Kẹ́ ẹ jẹ́ kó gbé ìjà kankan lé yín lọ́wọ́. Anything tó bá gbé wá, mọ̀mọ́ lè ti kó sọ́wọ́, mọ̀mọ́ ti kó sọ́wọ́ ẹ̀. Mi ní tí sọ̀rọ̀, mi ní tí mẹ́rin débi ti mọ̀mọ́ ọ̀yẹ́, ó sì nídìí mi tí ní mi ẹ̀ lọ́dọ̀ tiwọn. Ó nídìí, ó sì nídìí. Mi tí ní sọ̀rọ̀ débi tí mọ̀mọ́ wà. Ṣé ẹ rí di owó yín gangan gangan, owó tẹ̀ ń dá náírà account yín ò lónìí? Gbogbo owó tẹ̀ dá sí náírà account, àpò rẹ̀ ó lè ṣiṣẹ́ fún, òun lè ṣiṣẹ́ fún kẹ́ẹ̀dì yẹn mú ẹ̀ fẹ́ yín, PayPal yín, kí lorúkọ ẹ̀, kí ló Cash App, ọ̀rẹ́ ẹ̀yọ̀ kan wọ́n ti send fọ́tò ẹ̀ sí mi, mo lórúkọ ẹ̀ wọ́. After 3 months, màá gbé fọ́tò ẹ̀ jáde, màá lè gbórúkọ ẹ̀ náà jáde pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá, ọ̀rẹ́ ẹ̀yọ̀ kan ló fi sí ìṣáájú owó wá. Ẹ dúró, ẹ dúró tí, ẹ dúró tí lọ́rùn gbàgbàgbà. Ẹ má owó ti fẹ́ gbé o. Last card wọn ni wọ́n wà yìí o. Last card ẹ lọ́, ẹ tẹ́tí yín ká gbọ́. Last card wọn ni wọ́n wà. Tí ó bá ti pé millions gẹ́gẹ́ ni wọ́n á sọ ìjà kalẹ̀, wọ́n gbówó yín ránu. Last card wọn, last mission wọn ni wọ́n wà yìí. Wọ́n ti ṣe tán, wọ́n ti ń lọ. Wọ́n ní kí lorúkọ ẹ̀, kí lorúkọ ẹ̀, kí kan ti ṣe tán tí ń relé, àlùkò ti ṣe tán tí ń rosùn ẹ̀. Last card wọn ẹ̀ lọ, bó ṣe gbé ṣe káàdì tí gbogbo wa ń ta tá ta tá ta tá ta ẹ̀ lọ. Last card lélẹ̀, tó bá ti pẹ́ báyìí tó yẹ kó pé anything náà gbé kalẹ̀ fún yín, ẹ má gbà á o. Kéré, ẹ má gbà lọ́wọ́ wọn o.
Ẹ wà yìí ta ni ẹ ibo à ń sọ̀rọ̀ Yorùbá nation. Èwo ló kọjá pẹ̀lú tán ẹ ló kọ́ lè mọ́ pẹ̀lú tán ajá tó ti máa jálẹ̀, tó bá ti gbó ti gbó tó ti gbó náà nìyẹn. Abẹ́ wo ẹja máa dàfà ti kíní ilé ni. Ẹ ṣe kan àbá.
Tó, ẹ ṣé gan, daddy wa, God bless you. Bàbá mi Adéyẹmí Ọbalọ́la, àrí comment yẹn. Ẹ má bínú, ẹ má tàn síra yín bẹ́ẹ̀. Comment yín ti lọ sókè gan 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 gan. Bó ṣe ń lọ, ẹ pé mo ń fojú ojú screen tàbí monitor program bí mo ń wojú ẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ san owó tówó yín ò lọ síbi tó yẹ kó lọ, ẹ jọ̀ọ́, ẹ message wa pẹ̀lú proof. Bóyá ṣẹ́rí, ọ̀tọ̀ ní pé kẹ́ ẹ fún ẹnìkan ní owó wípé ọ̀tọ̀ ní kẹ́ ẹ fún yàn lówó wípé owó yìí mo fún ẹ o, ẹ lò ó bó ṣe wù yín. Ọ̀tọ̀ ní pé kẹ́ ẹ sọ pé bí báyìí ni mo fẹ́ kówó yìí lọ, kówó yìí má lọ bẹ̀. Ẹ ti rí pé ó pín sí méjì. Ẹ jẹ́ pé ẹ fínú fídọ̀ fún èèyàn lówó, àní kẹ́ má fún anybody lówó, even till tomorrow. Ẹ téèyàn bá ṣiṣẹ́, wọn ní inú dídùn ló móríyá. Tó bá wù yín, ẹ fẹ́ lè fún lówó, ẹ bóyá ẹ fún ní $1 million, kò kọ́ anybody, kò káyé. Ẹ ti fi porí ẹ ti fi pèrè ẹ nìyẹn. Àbí project bá gbé kalẹ̀, ẹ nífẹ̀ẹ́ sí, ẹ fún lẹ́yìn tó bá wù yín. But òmìnira Yorùbá.
I will tomorrow. I know it's not work. I'm going to do my training.
Ẹ jọ, ẹ bá wa bí ètò sáà.
Ìjìnlẹ̀ Marcus, kí Black Lion tó lọ, mọ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Black Lion kó tó di kókó lórí péjì yẹn.
Ọ̀rẹ́ sí.
Ṣé mo lè ṣé kí n gbọ́ràn sọ̀rọ̀ àbí?
Ẹ béèrè question.
Mo kí gbogbo yín, ẹ kú ilé, ẹ kú èrò ọ̀nà, ẹ kú iṣẹ́ takuntakun, àánú Ọlọ́run á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan.
A fẹ́ rí fà padà sí orí iṣẹ́ yẹn mọ́ so that àwọn èèyàn fi change.
Mo ní láti sọ̀rọ̀. Ẹ tẹ́ ẹ bá fẹ́ kí n wá síbí, ẹ lè ní kí n kú bọ̀ kí n
Sẹ́ni tó ní kẹ́ má wá síbí, àmọ́ àfẹ́ fa issue yẹn padà ká má fi change.
Mi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ẹ jẹ́ kí n wí, ẹnìkan kì í pa òun máa gún lẹ́nu, ẹ jẹ́ kí n wí tèmi. Lákọ̀ọ́kọ́ ni pé Wálé Àlí TV ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ṣe wà yìí ní Wálé Àlí ni mo jẹ́ ọmọ ọ̀tàgbọ́n ọmọdé àfẹlẹ́jà. Àwórì ni mí. Mo dẹ̀ mọ ìjìnlẹ̀ ní ọmọ Ondo State. Bóyá Ìgbọ́kọ̀dá ni tàbí kọ̀ọ̀kan. Mo mọ̀ wọn pé Ondo State ni. Ayọ̀délé Talk Show, mo mọ̀ pé bóyá ọmọ Ondo ni ọ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé bàbá wa, bàbá ọgbọ́n, wọ́n wá nílùú bóyá Ọ̀yọ́ State or Ọ̀ṣun State. Lápẹẹrẹ alákọ̀ọ́kọ́, ìbéèrè mi sí yín ni pé ọmọ ìlú wo ni yín nínú Ògùn State?
Ṣé ń gbọ́? Hello?
À ń gbọ́ yé wọn.
Ìbéèrè ni mo béèrè, ẹni gbẹ́dọ̀ dáhùn.
Èmi ò sọmọ Ògùn State ni. Mo ní iléeṣẹ́ ní Ògùn State ni.
Ìbọn ọmọ ìlú wo ni yín là ń béèrè lọ́wọ́?
Ọmọ Kwara lèmi, ọmọ Kwara pọ́nbélé lèmi. Ah,
Kwara Yorùbá ni àbí Kwara?
Ọmọ Kwara lèmi, bẹ́ẹ̀ mo sọ.
Nítorí pé ẹ lísìn sí wa ò, béèrè tí mo ní láti béèrè torí pé.
Ok, ẹ jẹ́ kíra mi délé fúnra yín kẹ́ bá a mọ̀. Ẹ jẹ́ sọ fún yín. Ìdílé ìyá, ọmọ Balógun lèmi ní Ọ̀fà. Ìdílé ìyá, ọmọ Balógun lèmi. Nídìílé tọ̀dọ̀ níjọ nífẹ̀ẹ́ lódún lọ́kàn mi ní ọ̀kànlé Fájẹ́rọ̀mí. Ìdílé Balógun lèmi ti jáde wá. Ọmọ Balógun lèmi. Bọ́lọ̀ wádìí. Ọ̀tẹ̀ Èkó náà bí àwá sí. Èkó náà bí àwá sí. Àlìkàtà mọ̀ náà bí èmi sí. Èbúté Mẹ́ta mo dàgbà sí.
Bàbá ń kọ́ ẹ̀yà àti gbọ́pọ̀ fà ọmọ ọlọ́fà.
Ìdílé bàbá, ọmọ Oǹdó nìyá tèmi sẹ́, ọmọ Oǹdó, ọmọ Ìgbàròkè. Àwọn tó mọ̀ ọmọ náà kínní, ọmọ Ìgbàròkè ní ìdílé ìyá tọ̀dọ̀ mi. Ìdílé bàbá ìyá tọ̀dọ̀ mi, ọmọ Ọ̀fà, ọmọ Ọlọ́fà ni. Ọmọ Balógun lèmi.
Gbọ́dọ̀ ẹ
Ọ̀kọ̀lẹ́fà jẹ́rọ̀ mi náà.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Tí ọ̀nà tí ẹ ọ̀rọ̀ tẹ gbọ́rọ̀ bá ń sìn, torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kóró tí ẹni tó mọ̀ gbọ́, torí ó ní rísì tí mo ṣe béèrè yìí. Torí tí tá a bá wọn ní bígi bá rí lugi, wọn ní tòkè lákọ́ máa ń yẹ. Tá a bá gbé tòkè, báwo la ṣe lágbára àti yẹ tìsàlẹ̀? Nítorí pé ọ̀pọ̀ ló ń pe Jimmy Boy ọ̀nà ọmọ Yíbò ni, ọ̀pọ̀ ní ọmọ Fúlàní ni. Ẹ̀yìn sìn, I remember one day tá a wà lórí program kan.
Bàbá mi, ẹ má bínú. Brother mi Ìjìnlẹ̀, èèyàn kan wà ní waiting room, ẹ jọ̀ọ́. Ẹ má bínú pé mo interrupt.
Is anybody waiting room?
Nínú ìbéèrè tí mo ń béèrè ẹ̀ tó yẹ ká wà ní orí program kan lọ́jọ́ kan tí gbogbo àtàkìrà wa, Black Lion kò ń bẹ̀. Tó bá dé pé lọ́jọ́ yẹn ni Black Lion ti sọ pé ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ ọlálọ́mí ni mí, gbogbo ayé àwọn pé ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó wà sensitive ni ọ̀rọ̀ tí mo ń gbìyànjú láti sọ yìí o, nítorí ó ti débi jẹ́ pé ká yàn, tá a bá yàn kò dáa. Tí dọ̀rọ̀ ẹ̀ pọ̀ ń sìn, ẹni ọmọ ọ̀gbàrà òkè ni màmá yín, fine.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dúró lórí yẹn pé èyí ìdílé ìyá mi o, ọmọ ìyá mi o, ọmọ ọ̀gbàrà òkè ni mí o. Ìdílé bàbá mi o, ọmọ ọlọ́fà mọ́jọ ní Kwara State ni mí o. Gbogbo ayé ló ti gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn, nítorí pé a lè wà nínú ìrìn àjò yìí tí ẹ máa wà nínú ààyè kan ní sensitive area pẹ́pẹ́ tí ẹ dúró, a máa kẹ́nìkan ẹgbẹ́ mi Black Lion, èèyàn kan kì í pa òun máa gbó lẹ́nu.
Mi ò sọ̀rọ̀ ara ẹ̀yin lẹ́nu sọ̀rọ̀, mi ò dá yín lóhùn.
Ẹnì kan kì í pa òun máa gbó lẹ́nu. Ẹ wá wà nínú irú ìrìn àjò yìí, a máa mọ kókó nínú pé ẹnìkan tó wà nínú iwájú yìí tó ń sọ̀rọ̀ tẹ́ pé òun ní oríṣiríṣi nǹkan tàbí tó dà ẹgbẹ́ ní wọ́n ń kùn ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, ká má lè wá béèrè pé ọmọ ogun ní gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Ṣùgbọ́n bàtẹ́ ní ọmọ ọ̀gbàrà òkè ní màmá, that's Ondo State. Dáadẹ́ tún gbọ́ pé ọmọ ọlọ́fàmọ̀jọ, ọmọ ọlálọ́mí ni bàbá yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Ti Fúlàní ni ti Fúlàní àtijọ́ àbí ti Fúlàní ti sìn?
Àwọn oṣù Fúlàní o. Àwa náà fà àwọn oṣù Fúlàní, balógun ọmọ ṣe Fúlàní o. Tó fi dọ́kàn ní Fájẹ́rọ̀mí, àwọn oṣù Fúlàní.
Ok,
Àwọn oṣù Fúlàní o.
Á dá fún gbogbo wa. Ìbéèrè àkọ́kọ́ mi nìyẹn. Ìbéèrè kejì òun lélẹ́yìí. Nítorí pé íńtánẹ́ẹ̀tì ti fẹ́ oríṣiríṣi voice message jáde lọ́tún, jáde lọ́sì lórí ọ̀rọ̀ yìí pé Black Lion fẹ́ gba $1 million láti sá lọ. Nígbà bá a wí àkú, bá a wí agbọ̀nà ọ̀run lọ. Ìjọ táwa yìí dẹ̀ ti ń fàwọ̀ ìbò jẹun kò fọ́ máa wà lọ́wọ́ rí. Mi ò torí nǹkan kan gbójú síta, nítorí ìran mi òun ni mo fi gbé ojú síta. Kì í ṣe ti màmá Onítìrí, kì í ṣe ti bàbá Akíntóyè, kì í ṣe ti Sunday Igboho, kì í ṣe ti anybody, nítorí ìran tèmi tó jẹ́ ìran Yorùbá tí mo lè jẹ́ ọmọ bíbí ilẹ̀ Àwórì. Òun ni mo fi ń ṣe nǹkan yìí pé bó bá bí gbogbo ẹ̀ bá lọ bí ó lọ bí ó lọ, ilẹ̀ Àwórì yìí náà lẹ̀sìn máa padà fi ààbò sí. Òun ni mo ṣe jáde nígbà tí mi ò rí àwọn èèyàn wa kankan kan bọ́ síta. Mo dẹ̀ ti gbójú bọ́ síta nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó jáde ìkó pẹ̀lú gbogbo ọmọ Yorùbá general ló mọ̀ pé mo ń sọ̀rọ̀ fún wọn láì ní àdàlù kankan. Lákọ̀ọ́kọ́, mo wá sórí ìpè ní alẹ́ yìí. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá gbọ́ lórí rédíò Ìjìnlẹ̀ tàbí tó wà lórí platform yìí lálẹ́ yìí, ẹ bá wa ṣe àpúrúgà yìí, kò yẹ kó débi tó yẹ kó dé. Nítorí pé ó ní pátápátá náà fọ́jú, ní kùnàkùnà là á dẹ́tẹ̀ ọ́nójú àfọ́fọ́tán ní ìjà ló dálẹ̀. Náà ló lẹ̀mí gbogbo wa, ẹnìkan ò ní kọ́kọ́rọ́ ẹ̀mí. Òmìnira, òmìnira, òmìnira tí gbogbo àdá ń jà lò yìí. Olódùmarè ọba tó ga ju ayé tó ga, jẹ́ kí n gbójú mi síta kí gbogbo ayé tẹ̀lé gbani tó ń sọ̀rọ̀. Bàjẹ́ pọ́ọ̀sì lórí fídíò. Àìtó ránmọ lákàrà ló máa ní lọ bá mi rà wákàjọ jẹ́.
Tó ń parọ́ mọ́ mi, tó ń ṣe kọ̀ọ̀kan, gbogbo yẹn rẹ̀ nígbà yẹn ni ọ̀pọ̀ sákò lórí program mi. Ọwọ́ ọ̀dàlẹ́jọ́ yẹn lọ́wọ́ àwárí. Mo tó bẹ̀rẹ̀ látòrí occupation, any compensation. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sanwó, tẹ́ ẹ dáwọ́ kan sanwó receipt kan, tẹ́ ẹ bá lè bá receipt ẹ jọ, kẹ́ ẹ send ẹ̀ sí Ìjìnlẹ̀, ẹ má send ẹ̀ sí Black Lion, nítorí àárín Black Lion pẹ̀lú àwọn kan ní ọ̀rọ̀ wà. Nítorí agbọ́n sí pé Black Lion fẹ́ gbé $1 million tó ní pé kọ́dà owó ẹ̀ fẹ́ gbé láti gbówó ẹ̀ sá lọ. Agbọ́n pé Black Lion nínú
Signatory sí account.
Àwọn ẹ̀gbọ́n sí pé account tí ó wà ní ẹ̀ Nàìjíríà kan tó wà bẹ́ẹ̀, pé Black Lion ló ní account yẹn, tí ò ní designatory sí account yìí.
Orí wọn ti gbálẹ̀.
Ìdí èyí, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń ṣe tán pé nítorí pé òun lágbára, agbára yìí ó ti tó púpọ̀ jù ní ìrìnàjò tá a wà lórí ẹ̀ yìí, òun fẹ́ dá owó lulẹ̀. Mo lè ti ń ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ àdàbí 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 olùkọ́ ẹnikẹ́ni tó bá fi ìṣẹ́jú kan fún ìrìn àjò Ìsẹ́yìn, àdàbí kò dáná fún.
Àṣẹ.
Àṣẹ Èdùmàrè yẹn. Èdùmàrè bó ṣe máa rí nìyẹn.
Àyàfi tí alálẹ̀ Yorùbá ò bá síbẹ̀, Ọlọ́run ọba tó dálẹ̀ Yorùbá ní ọmọ tó dá pé ilẹ̀ Yorùbá lélẹ́yìn, kẹ́ lọ síbẹ̀, kẹ́ lọ bí sí, kẹ́ rẹ̀ sí, kẹ́ jẹ́ èèyàn lórí ilẹ̀ yẹn, tó lè di ohun tó di pé àwa bọ́rọ̀ èdè elédè, wọ́n wá gba gbogbo nǹkan ní ọwọ́ àwọn ọmọ Yorùbá. Ní ìgbà tí Ọlọ́run dẹ̀ tó táwa ní pé àwa lọ sórílẹ̀-èdè yìí, pé gbogbo orílẹ̀-èdè, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, dìde, ẹ wá lọ gba orílẹ̀-èdè yìí, tó wá dé pé ariwo yìí dìde látọ̀dọ̀ ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Ó lè ṣe é ní tó lè ṣe ibi tó gbé dé, kò sẹ́ni kankan tó bínú sí, kò ní sẹ́ni kankan tó bàjá. Ibi tí Ọlọ́run sọ pé ó máa gbé dé nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ẹnikẹ́ni, èèyàn kéèyàn wà nínú ìrìn àjò yìí, olówó ìjọba kọ́dà wá ná
Kọ́ bá tún pè mí.
Owó ìjọba kọ́lá ná lórí ìrìn àjò tá a wà yìí. Gbogbo àwọn tó wà ní àbọ̀dún mi tó ń dá tọ́rọ́, tó ń dá kọ́bọ̀, kí ẹni tó bá mọ nǹkan tí òtútù ṣe fún yàn, tó bá dé ìgbà snow tàbí ìgbà winter, èyàn sálù gbọ́dọ̀, èyàn sálù gbẹ́ni. Ọwọ́ àgbọn, ọwọ́ a máa sọ̀yàn ẹdí àti ìwọ̀n ẹnu báyà gbẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Tó bá dé pé àwọn ọmọ Yorùbá wá contribute owó tẹ́lẹ̀ kan bá gbowó yẹn, tó bá tún wá lẹ́yìn kọ́ ìrìn àjò yìí, tó jẹ́ pé òun ló ń gbé ṣubú, á fà á sínú kóòtù Ọlọ́run, kọ́lọ́run tó kó Ọlọ́run lolùdájọ́, ó ṣe ìdájọ́ ńlá fún nítọ̀.
Àṣẹ.
Nítorí pé owó ọ̀hún ni ẹnìkan kì í jẹ nǹkan ọ̀hún, nǹkan ọ̀hún ló lómi jẹ tó ń fi ń ṣayọ̀. Ṣùgbọ́n máa bá máa là ìtukù ló wà. Gbogbo bó ṣe lè wù kí kéèyàn ní agbára tó, kó rántí pé Ọlọ́run ọba ló jẹ́ kó ń fàyẹ̀ kún òun ló ní pé kó rí bẹ́ẹ̀, kó jẹ́ bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Máa tọwọ́ bọ̀, máa bàjẹ́ mo lẹ́nu mo lọ́nà. Ẹni kálukú yín kẹlẹ́ ṣọ́ra yín. Ìyẹn ní jẹ́ àkọ́kọ́. Ẹnikẹ́ni tó bá send owó tó bá ní receipt, tí ò bá lè mú receipt yẹn jáde, tó lè ní opportunity fún receipt yẹn láti lọ print ẹ̀ lórí account, ẹnikẹ́ni tó bá ní kílẹ̀ bá ti lè send ẹ̀ lálẹ́ Yorùbá lè dá Ọlọ́run adá ẹni kọ̀ọ̀kan yìí, nítorí pé àní ìdá ti gbé jìbìtì tàbí láti gbé ọ̀rọ̀ mọ́ wọ orílẹ̀-èdè tá a lọ. Wọ́n gbé ẹnikẹ́ni tó bá ṣe ohun tí ò dá, ṣe nǹkan tí ò dá ní ẹgbẹ́ lọ́dún ká tó bá ojú ní ojú wọn kò fẹ́ ṣe ojú ìṣe ọmọ lójú tó bá kọ́ ṣe pé òun ṣe ọmọ mi ò ní bẹ̀rẹ̀ yẹn nìkan ní láti máa lọ parọ́ mọ́ ọ̀yàn. Nítorí tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń sìn, ẹnikẹ́ni tá a bá ti sọ̀rọ̀ sí ń sìn, kí àwọn ìgbìmọ̀ àwọn àgbàlagbà wọ́n lè gba àwọn èèyàn kan wá ṣe kọ́sẹ̀ panel láti ṣe thoroughly investigation, láti ṣe ìwádìí tí ó ní ẹ̀tọ́. Bí mo lè ní fẹ́ kẹ́ ẹ wá ṣe, nítorí pé nǹkan kan ti ṣẹlẹ̀ lórí ìrìn àjò tá a rìn, tí wọ́n bí bàbá wa Professor Wálé Adéníran tó bá wà Nàìjíríà sí nílé ìfẹ́ wọn. Bàbá yìí ní pé kí gbogbo èèyàn kankan wá ṣe ìwádìí àwọn wò. Mo fẹ́ lè sọ pé ó jẹ́ ẹni bàbá yìí jẹ́ ní àkọ́kọ́ lẹ́ni tó máa jẹ́ pé èèyàn tí mo gbọ́rú ẹ̀ tó sọrú ẹ̀ ní ọ́fíìsì rí.
Èmi ní owó lórí àkáǹtì kan.
Bàbá Wálé, bàbá Wálé, Ẹ̀rọ ìfọ̀ òye mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ kí má gbàgbé.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ kan sí ẹni àwọn wo ni àwọn wo lẹ sọ pé ẹ Black Lion àti Tani nìkan wà lọ́wọ́ ẹ̀?
Ihun tí wọ́n ń gbìyànjú láti sọ ní pé mo lè dárúkọ ẹ̀ bọ̀, mi ò ní dárúkọ ẹnì kejì, nítorí pé voice message kan gbòde.
Ẹ sọ kí ló
Ẹjọ́ voice message yẹn jáde lórí wípé $1 million yìí fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ gbèsà. Lẹ́yìn ẹ̀, lórí àkáǹtì tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ̀mọ́ yòówó òbí tó ti pòórá láti bẹ̀, ẹ fẹ́ gbé owó yẹn sá. Ẹ̀yin méjèèjì ní àdìgẹ́ ní ọ̀rọ̀ jọ wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin méjèèjì ní pé ẹ máa step aside. Mi ò ní ká
No, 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 ẹ irọ́, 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 ẹ má gbé yẹn wá fẹ́ mi. Ẹ má gbé yẹn wá fẹ́ mi. Ẹni sùúrù, ẹ lè dájọ́ kankan wá fẹ́ mi báyẹn. No, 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 mi ò sí lẹ́kọ̀ọ́ yẹn. Àti mi ò sí lẹ́kọ̀ọ́ yẹn wálé àlè. Ẹ gbà ó gbà kó sí lẹ́kọ̀ọ́ mi. Àdéhùn ò lè àdéhùn ò lè wá fẹ́ mi sẹ́.
Ẹjọ́, ẹjọ́, torí ọ̀rọ̀ méjèèjì.
Ó jọ lẹ́kọ̀ọ́ yẹn. No, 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 má gbé yẹn wá, má gbé yẹn wá fẹ́ mi rárá.
Ọmọ Ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́ ẹni ìjẹ́jọ́.
Má gbé yẹn wá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.